Hello everyone, to all our wonderful, wonderful subscribers. We say thank you so much for staying with us. And to if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments, please. Thank you. To see you in our next videos. Stay safe, stay blessed.
Ẹ káàsán. Mo fẹ́ wò bí a ti wọ online. Ṣé a ti wọ online ṣá? Oh, really? Okay. Ọ̀rọ̀ tí à ń bá bọ̀ ní àná, òun ni a tún kò sí. Tèmítọ́pẹ́ Òjòlá, ẹ káàsán. Àlàkẹ́ Williams, ẹ káàsán. Ẹ jẹ́ a ní sùúrù díẹ̀ káwọn èèyàn wọlé. Ọ̀rọ̀ nípa ransom tí wọ́n fi bàbá olówó sí. Mo wá rí fídíò kan, wọ́n fi ń gbowó lọ́wọ́ bàbá olówó pé ó ti ní ká fi lágbájálẹ̀. Tí wọ́n bá ti wá fẹ́ gba owó yẹn, wá wò pé ó kẹ́ ẹ já bú Saheed Shittu, tá a bá ti bu owó á jáde. Jẹ́ ń ká tó proceed, ẹ jẹ́ especially sister mi, àbí mo ní sister mi, ọmọ mi, ìyẹn Lizzy Anjorin. Mo fẹ́ fi àǹfààní kan ṣẹ́rí tí ọba ní iṣẹ́ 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 iṣẹ́. A kò fẹ́ sáré sọ eléyìí kí àwọn èèyàn fi wọlé ni. Iṣẹ́ máa ń pààyàn. Then lórí mídíà, àwọn kan ti mú àṣìṣe, kódà àwọn kan ò lọ síbi iṣẹ́ mọ́, torí wọ́n wò pé nígbà tí mídíà ti ń sanwó, báwo ni àwọn tún ṣe máa lọ́bi iṣẹ́? Anita Alabi, ẹ káàsán. Báwo ni àwọn tún ṣe máa lọ́bi iṣẹ́? Ṣe rí tí àwọn bá ń ṣiṣẹ́, ìwọ̀ntúnwònsì ní gbogbo nǹkan láyé o. Tí o bá ń ṣiṣẹ́ tó o bá fún brain ẹ, ṣe rí brain yẹn, engine nìkan ni, òun ló ń control gbogbo ara. Tó bá ti knock báyìí, ó ti knock nìyẹn. A ní iṣẹ́ iṣẹ́ iṣẹ́, kò sí Ọlọ́run ẹni tọ́lọ́run dá tí a wò pé eléyìí ní ẹ̀mí iṣẹ́ púpọ̀, ẹ̀mí tó wà lára ẹ̀ times three ni. Tí wọ́n bá níyàn strong, màá ní mo strong. Ṣùgbọ́n mo ṣiṣẹ́ kan ní ọdún náà lọ́hùn for like 2 days sí 3 days. Mo ò bá ti kú báyìí o, torí brain yẹn ò rest. Dóò mo lọ mo bọ̀, mo wá wà nínú ilé, mo ti sùn pé jẹ́ n sáré sùn díẹ̀ kí n tún lọ mú mi ní aago 8. Oorun tí mo fẹ́ sùn ò ju bíi 3 hours, 2, 3 hours lọ.
Bí mo ṣe jí, mo mọ̀. Mo kàn notice pé nǹkan tí mo lajú ni. Mo dẹ̀ notice pé mo la orí mọ́ nǹkan níbo inú toilet. Bí ṣe dé toilet gan, mo mọ̀. So ká tó wá ní àwa tí à ń sọ̀rọ̀ lójoojúmọ́, a wò pé ọ̀rọ̀ yìí ẹ iṣẹ́ kan ni. Ṣé mọ̀ pé irú Lizzy náà ń sìn ọ̀rọ̀ ń sìn ni ó ló kà fúnṣẹ́ kó wá sórí media, kó wá gba monetization, iṣẹ́ tiẹ̀ náà nìyẹn. Àmúdẹ̀ sọ fún ní ẹnu bí ọjọ́ mélòó kan pé arábìnrin, ẹnu ẹ ti ń wọ̀, ẹnu yìí ti ń wọ̀, kó má jẹ́ pé mo bá má sọ pé bí orí social media ló ti máa wọ̀, torí jẹ́jẹ́ mi mo post arákùnrin tí ó kú yẹn, Àkànbí Esther, ẹ̀ka sọ́mà. Arábìnrin, arákùnrin tí ó kú yẹn, ká wò ó pé èèyàn ní condition, ó nírú àìsàn bẹ́ẹ̀ yẹn, ojoojúmọ́ ló wá ń pariwo, ló ń disturb, ó wá ń ó pè rẹ̀ ní disturbing TikTok, ṣùgbọ́n ó ń disturb brain ara ẹ̀ náà, because already brain yẹn ti ní touch. Tí wọ́n bá níyàn ní brain touch, ó mì pé lára brain yẹn kò ṣiṣẹ́ dáadáa bó ṣe yẹ kó ṣe mọ́, torí nǹkan tí wọ́n ní ó ń ṣe. Ẹ hold on now. Nǹkan tí wọ́n ní ó ń ṣe, ó ní ṣe pẹ̀lú ọpọlọ. Tí àwọn bá ti ní problem nínú ọpọlọ kékeré báyìí, kò ń ṣọpọlọ nìkan, any part of the body, ọpọlọ ti ní problem nìyẹn. Òun la fi wá ń sọ fún Lizzy, a ní ó ti ní brain touch, ṣùgbọ́n ẹni tó ní brain touch tó tún ń wá sórí social media ń gbogbo ìgbà, tó wá ń pariwo, tó wá ń pariwo, kò sẹ́ni tó nírú agbára yẹn o. Ara ló ń fàbọ̀ sí. Anyway, mo kàn sáré sọ yẹn ni. Arákùnrin, ọ̀rọ̀ ọ̀kan lọmọ ní àgbẹ̀wà, torí ó purọ́ kan mọ́ èmi náà nínú ọ̀rọ̀ yìí. Òun ni irọ́ tí mo fẹ́ clear, nítorí àwọn kan wà wá ní ẹ̀rí pé ó ti ń bú mi, wọ́n fẹ́ fi orúkọ ẹ̀ tún máa gba owó lọ́wọ́ bóyá bàbá olówó ni. Ó sọ ọ̀rọ̀ kan, ó ní ẹ jẹ́ a gbọ́ bó ṣe sọ lẹ́nu ẹ̀ fún rẹ̀, ẹ jẹ́ a gbọ́.
Ọlọ́run ò ní kí n fall, Ọlọ́run ní kí n fall. Nígbà tó wá di pé POP bẹ̀rẹ̀ sí ní play voice, bàbá yìí ní ọ̀kan lọ́wọ́ máa sọ̀rọ̀ o. Mo ní mi ní sọ̀rọ̀.
Ó ní nígbà tí ọ̀rọ̀ tí ó ń sọ, ọ̀rọ̀ voice tó ń sọ, òun ni nípa ìyàwó àná, arábìnrin tí ó fẹ́ gbàwé lọ́wọ́ ẹ̀ tí kò ṣe dáadáa sí i, tó ń fìyà jẹ. Ó ń fìyà jẹ arábìnrin yẹn. And ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú Islamic fracas. Àwa kàn rí pé arábìnrin ìyà ló fi ń jẹ́ yìí. Ah, kò ń ṣerú ìwọ ló yẹ kó o fìyà jẹ arábìnrin. Kò ń ṣerú ìwọ. A bá step up. Bá a ṣe step up, mo tẹ̀ mọ̀ bí àwọn èèyàn wà online, mo kàn ń sọ̀rọ̀ lọ. Bí a ṣe step up lórí ọ̀rọ̀ yìí, èyí tó yẹ kó fèsì warrant ẹ̀, ó bá tún lọ bá bàbá olówó. Ah, bàbá olówó, PMP ń bú mi. Ìyẹn ò ń ṣe é bú.
Ni mò ń play jáde. Wàá wá wò ó pé báwo ni ọ̀rọ̀ yẹn, báwo ló ṣe kan bàbá olówó pé ìwọ àtìyàwó ẹ ẹ̀ ń búra yín àbí ẹ̀ ń fi ohùn ránṣẹ́ síra yín. Wọ́n ń fi ohùn ránṣẹ́ síra wọn. Á dẹ̀ wò ó pé arákùnrin yìí fẹ́ yan arábìnrin yìí jẹ ni. Ó fẹ́ yàn jẹ ni. Mo bá bọ́ sọ́lẹ̀, mo ní mo ò ní gbà, ó lè yan arábìnrin yìí jẹ. Ẹ́ kàkà kó yan arábìnrin yìí jẹ, mo ò ní gbà. Mo bá bọ́ṣọ. Òun ni ọ̀rọ̀ tó ń sọ yìí o, ẹ máa gbọ́ o. Ṣùgbọ́n ó purọ́ mọ́ mi ń bì kan bẹ̀, ẹ já gbọ́.
Ọlọ́run ò ní kí n fall, Ọlọ́run ní kí n fall. Nígbà tó wá di pé POP bẹ̀rẹ̀ sí ní play voice, bàbá yìí ní ọ̀kan lọ́wọ́ máa sọ̀rọ̀ o. Mo ní mi ní sọ̀rọ̀.
Orí ẹ̀ ò pé wàá sọ irú voice wo mò ń play. Ó ní bàbá ní kóun má sọ̀rọ̀. Ẹ máa gbọ́ lọ.
On the 6 ló bẹ̀rẹ̀. On the 7, POP tún bẹ̀rẹ̀ sí ní play, ó bẹ̀rẹ̀ sí ní blog mi.
Ó ní on the 6 ni mo bẹ̀rẹ̀. Irọ́ ló pa. Ah, ibẹ̀ yẹn, on the 6 kọ́ ni mo bẹ̀rẹ̀. Ìwọ kọ́ ló máa sọ date tí mo bẹ̀rẹ̀. On the 8 ni mo bẹ̀rẹ̀. Torí o ti lọ file divorce kí n tó bẹ̀rẹ̀ máa sọ̀rọ̀. Kò ń ṣọ̀ the 6. On the 4, on the 8 ni mo bẹ̀rẹ̀. And on the 8 yẹn pàápàá kẹ̀dẹ̀rẹ́, mo kàn post voice kan ni, voice kan, mo ò tiẹ̀ tí sọ̀rọ̀. Mo post voice yẹn ní àárọ̀. Mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bóyá lálẹ́ lọ́ndì 8. Báwo ni on the 8 ṣe wá di on the 6? Basically, nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ó lọ gbé bá bàbá àwa. Bàbá àwa ni wọ́n ń pe bàbá olówó. Ó lọ gbé bá bàbá àwa. Ṣé ọ̀rọ̀ tèmi ń sọ yẹn, ó tún fẹ́ fi cash out lọ́dọ̀ bàbá olówó? Ẹ ní bó ti ń bú mi, ẹ máa gbọ́ o.
Voice bàbá yìí ní ọ̀kan lọ́wọ́ máa sọ̀rọ̀ o. Mo ní mi ní sọ̀rọ̀. On the 6 ló bẹ̀rẹ̀. On the 7, POP tún bẹ̀rẹ̀ sí ní play, ó bẹ̀rẹ̀ sí ní blog mi. Bàbá yìí ní ọ̀kan lọ́wọ́ máa sọ̀rọ̀.
7 tó pariwo yẹn, rárá o, má parọ́ mọ́ mi, ò ń ṣinú ní Ṣakiru. Lọ gbé evidence pé on the 6, on the 7 kó gbé jáde. On the 8 ni mo bẹ̀rẹ̀. On the 8 mo post láàárọ̀, mo dẹ̀ sọ̀rọ̀ lálẹ́. Má purọ́ mọ́ mi, mo ò tí kú. Ọlọ́run ò dẹ̀ nípa mí ń sìn. À ń gbọ́.
Mo ní mo gbọ́, mi ní sọ̀rọ̀. Mo ní mi ní sọ̀rọ̀. On the 8 ó tún ṣe. Nígbà tó wá di on the 9, wọ́n wá gbé àwọn fídíò ex mi yẹn jáde. Àwọn irọ́ pé wọ́n fọ́gi mọ́ lórí o, ó ní stroke.
Nígbà tí ó ní òun ò ní sọ̀rọ̀, màá tún gbé sẹ́yìn díẹ̀. Ó ti Gìríngorì jáde. Gìríngorì náà sáré wá ṣe bí kí n kan, ẹ má gbàgbé. Gìríngorì òun àti Gìríngorì. Gìríngorì babaláwo ni Gìríngorì. Ká tiẹ̀ wá sọ pé bàbá olówó fẹ́ rán ní Mẹ́kà. Ẹ bàbá olówó fẹ́ fún ní umura pé ókè Ó bá tún mú babaláwo lọ pé kí wọ́n fún ní umura pẹ̀lú òun, ìyẹn Gìrìngòrì. Babaláwo ni. Gbogbo ẹnu mo dẹ̀ lè fi sọ pé Gìrìngòrì babaláwo ni. Tó bá rántí ń gbà tí wọ́n ń kàǹpé fún Tinubu, ìyẹn gbé àfọ̀ṣẹ wá sí online ni tó fi ń ṣépè. Ẹ èyí tá a bá ní kéwé má jẹ́ léwé má jẹ́, èyí tá a bá ní kóṣù má mú lóṣù má mú, èyí tá a bá kóṣẹkóṣẹ ẹni tìkàlà kọ̀ṣẹ, ìgbín tẹnumọ́gi oògùn, gbogbo àwọn ọ̀fọ̀ tó wá ń pa ń gbà yẹn nìyẹn. Yẹn fi hàn pé babaláwo ni. Ó bá mú babaláwo náà lọ sí ọ̀dọ̀ bàbá olówó pé ọ̀rẹ́ mi lélẹ́yìí. Lóò kò sọ fún bàbá olówó pé babaláwo ni o. Babaláwo ṣáà, bàbá olówó rán àti babaláwo àti òun jàǹdùkú, bàbá olówó rán wọn lọ sí umra. Máa gbọ́ o.
POP tún bẹ̀rẹ̀ sí ní play, ó bẹ̀rẹ̀ sí ní blog mi. Bàbá yìí ní Ọ̀kanlọ́mọ má sọ̀rọ̀. Mo ní mo gbọ́, mi ní sọ̀rọ̀. Mo ní mi ní sọ̀rọ̀. On the 8, ó tún ṣe.
Irọ́ nìyẹn o.
Nígbà tó wá di on the 9, wọ́n wá gbé àwọn fídíò ex mi yẹn jáde. Àwọn irọ́ pé wọ́n fọ́gi mọ́ lórí o, ó ní stroke o, ó wà lọ́sípítà o.
Lẹ́nu lọ wọn ni wọ́n fọ́ o fọ́gi mọ́ lórí. Ó na arábìnrin, ó dẹ̀ tí wọ́n fọ́ wọ́n ní ó fọ́gi mọ́ lórí o. Fídíò yẹn ṣì wà ń bì. Ok, ah, ṣó wà ń bì? Ah. Nígbà tí ó na arábìnrin, ó fẹ́ gbàwé lọ́wọ́ ẹ̀. Wọ́n ṣeé ṣe kí wọ́n ti fún ẹ lóògùn pé à ojú lásán ò ṣe gbàwé. Ó na arábìnrin, ó fọ́ lórí. Meanwhile, kó tó kí fídíò yẹn tó jáde, kí fídíò yẹn tó jáde, ìwọ fúnra ẹ ti jáde. Onírárá o, nǹkan kan ò ṣẹlẹ̀ láàárín ìwọ àti ìyàwó ẹ o. Kódà ó pè wá nírọ́, àwọn ò bínú. Ọmọdé tèmi ò fi bínú ni pé nítorí pé mi mọ̀ nǹkan tí mò ń sọ. Mo mọ̀ nǹkan tí mò ń ṣe. Ṣó mọ̀ pé wíǹgì tèmi ń gbàgbọ́ nítorí wíǹgì yẹn ni pé mo bìlíìfù nǹkan tí mò ń sọ. Ó sọ lákọ̀ọ́kọ́, ó kọ́kọ́ rán àwọn èèyàn jáde, wọ́n fẹ́ dalé onílérú, ìkà ni wọ́n. Á dẹ̀ ní rárá o, àdálé onílérú o. Arákùnrin yìí ló fẹ́ kí ọmọbìnrin yìí die in silence. Ó fẹ́ destroy ẹ̀ so that àwọn èèyàn ò ní mọ̀ pé òun ló destroy ẹ̀. Mò ń bọ̀. Ẹ má bínú, mò ń bọ̀. Bí mo ṣe ń sọ, ó fẹ́ destroy ọmọbìnrin yìí ni. Kódà ọmọbìnrin yẹn ẹ̀ kàn gbọ́ pé ah, lágbájá máa kú ní Amẹ́ríkà. Ọ̀rọ̀ tẹ́ ẹ kàn máa béèrè ní pé kí ló pa. Gbogbo yín lẹ máa máa béèrè pé kí ló pa. Ẹ ní mọ̀ nǹkan tó pa, wọ́n ní kò kú náà ni. Àwa wá wò ó pé à ọ̀daràn ní jàǹdùkú ni bàbá yìí, ó máa destroy obìnrin yìí. Ìdí tá a fi wọlé nìyẹn o, pé à kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó bá jáde, ó ní rárá o, nǹkan kan ò ṣẹlẹ̀ láàárín wọn, nǹkan tí wọ́n ń rò ní nǹkan kan ò ṣẹlẹ̀ o. Ó tún wá purọ́ fún àwọn èèyàn pé nǹkan kan ò ṣẹlẹ̀. Èmi lè dúró pé àní ó ń ṣẹlẹ̀, mo mọ nǹkan tí mò ń sọ.
Kó tó di pé agbébi tó ti èyí tó ti fọ́ obìnrin yẹn lórí. Ọmọbìnrin yìí jáde, ó ní ìrònú yẹn ló jẹ́ kóun ní stroke. Ó ní àwọn ìrònú bó ṣe ń maltreat òun ló jẹ́ kóun ní stroke. Ṣùgbọ́n ẹ wo rántí ọmọ jàǹdùkú yìí ń pa ń sìn, ọmọ ọ̀kan lọ́mọ yìí. À ń gbọ́.
Everybody wá gba ọ̀rọ̀ ẹgẹ́ bí ká sọ pé òótọ́ ọ̀rọ̀ lọ̀rọ̀ yẹn.
Òótọ́ ni.
Mo wá send.
No, òótọ́ ni, nítorí pé ẹ̀rí wà, a kó ẹ̀rí jáde ni. Mo tún sì máa padà wá o, mo tún sì máa wá revisit, mo sì ń padà bọ̀ lálẹ́, kọ́lọ̀ ń ṣọ́ mi jọ alẹ́ lọ. Màá gbọ́ o.
Voice sí bàbá yẹn.
Ó tún wá send.
Bàbá.
Ẹ máa gbọ́ o.
Ẹ má bínú o, eléyìí tí wọ́n sọ yèmí à ń sọ̀rọ̀ o.
Ẹ wá wò ó pé ṣé mo pé àáfàá Saheed ni wọ́n fi ń gbowó? Kí ló dé tó tún wá fẹ́ gbowó lọ́wọ́ bàbá pẹ̀lú ọ̀rọ̀ òun àtìyàwó ẹ̀? At least láàárín òun àti bàbá, wò pé bí bàbá káànú òun, opportunity ní láti sọ pé okay, nǹkan tó ṣe fún ẹ yóò dá, ó yá, send owó, send account ẹ, màá bẹ́ẹ̀ fi iye kan sí, má wo bẹ̀. Mo ò fẹ́ yẹ kó o wo bẹ̀, ẹ ṣáà gba iye yìí, ó yẹ gba tún gba 20 million. Wọ́n sọ bàbá oníbàbá di MMM. Wọ́n kàn ń gba owó ni. Ibi tá a wá ní Saheed Shittu, tẹ́báwẹ́ ká fílẹ̀ méye báyìí wà. Kírú eléyìí béèrè 100 million lọ́wọ́ bàbá yẹn lórí ọ̀rọ̀ Facebook, just lórí ọ̀rọ̀ Facebook. Ẹ pé òun fẹ́ máa ta mọ́tò, kí bàbá yẹn fóun ní 100 million. And bàbá yìí kédèrè, ó ti kọ́kọ́ fún ní umura pé ó yá, òun yìí tóun àti babaláwo yẹn lọ, wọ́n lọ umura. Ó tún fún ní, mo tún gbọ́ pé ó tún fún 10 million. Ẹ jẹ́ kó sọ eléyìí tán ká gbọ́ nǹkan lára àwọn tí wọ́n fi joyè. Mo ò mọ post àáfàá yẹn o, bọ̀ lára àwọn tí wọ́n fi joyè, àwọn náà tú àṣírí ẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Ṣé bá ṣe ń bú mi yìí, bá ṣe ń bully mi yìí, tó ń bà mí lórúkọ jẹ́ ẹ̀dẹ̀ ní kí n má sọ̀rọ̀?
Àwọn ọ̀bẹ lórúkọ jẹ́ ọ̀rọ̀ lásán. Ó ní wọ́n ń bẹ̀ ẹ́ lórúkọ jẹ́. Nínú àwọn nǹkan tá a gbé jáde, ohun ẹ̀ wà ń bẹ̀ o. Wọn kò ń ṣe pé wọ́n lọ clone ohun ẹ̀. Wọ́n clone ohun ẹ̀ o. Ìyẹn máa gbé wá lálẹ́, máa gbé wá fully lálẹ́. A clone ohun ẹ̀ o. À ń sọ pé eléyìí sọ báyìí, ẹ gbọ́ nǹkan tó sọ. A lè ń sọ pé ìdí tó o fi ń ṣe àwọn kinní yìí ni pé o ṣáà fẹ́ gbàwé lọ́wọ́ obìnrin yìí dandan. Arábìnrin yìí dẹ̀ ti conclude lọ́kàn ara ẹ̀ pé àìrọ́ o, eléyìí ò ń ṣẹni tí wọ́n ń fún wèé. Ó dẹ̀ ṣó gbogbo bí o ṣe ń lo àwọn ọmọ ẹ láti manipulate arábìnrin yìí, láti sọ pé arábìnrin yìí, àwọn ọmọ mi nífẹ̀ẹ́, má fi wálẹ̀. Ó lo àwọn ọmọ ẹ̀, ó rí i pé kò work. Meanwhile, ẹni tó ń lo àwọn ọmọ yẹn, ó ti lọ sí court on the 7 láti lọ file divorce. On the 7th of February, ó ti lọ láti lọ file divorce. Ó rí i pé ó wá ń lo àwọn ọmọ ẹ̀, ó tún ní kó máa bẹ̀ ẹ́. Nígbà tó di on the 9, the same guy yìí, ó tún lọ sí kóòtù láti lọ file protection order pé arábìnrin yìí, ó ń maltreat àwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí ó ń palọ̀.
Ẹ̀dẹ̀ ní kí n má sọ̀rọ̀. Mo dẹ̀ sọ pé àwọn tó wà lábẹ́, àwọn Saheed Shittu wà lábẹ́ ọ̀rọ̀ yìí, àwọn ló ń lo POP.
Ó tún ní ṣáà rí pé ó fẹ́ lo, ó fẹ́ wo POP, ó ń ṣiṣẹ́ fún àwọn Saheed Shittu ni. Saheed Shittu ló wà lọ́ndẹ̀.
Ó tún fẹ́ lo avenue yẹn láti gba owó lọ́wọ́ bàbá olówó. Ṣọtí rí pọ̀rọ̀ yẹn ń jọra wọn sìn nígbà tí Pause and Ponder làwa ń jẹ́. Saheed Shittu tó ń sọ yìí, Save Your Soul ló ń jẹ́. Nígbà tí wọ́n ọmọ ọjọ́ orí mi kó wá ní èèyàn kan ń lò mí, ṣọmọ pé kí ó tó di pé irú ẹ̀yin yìí máa sọ̀rọ̀ lórí Facebook, kó tó máa sọ̀rọ̀ pé ó ní page, àwa ni ẹ máa ń gbọ́ pé Pause and Ponder ti jáde, ẹ máa sáré máa bọ̀ ni. Kó wá ní adúrò many years experience as a blogger, kó wá sọ pé mo mọ̀ nǹkan tí mò ń ṣe, ṣó mọ̀ pé insult ni? Kó wá ní èèyàn kan ń lò mí, tí àwọn bá tiẹ̀ wá sọ pé lágbájá ń lo lágbájá, wá tiẹ̀ sọ pé à ẹ̀rí rèé o. Ẹ wá sọ pé ṣé èní lèmi àti ẹ̀ ni mo ti ń kobò pé orí ọmọ yìí ò pèsè, ó ti pẹ́. Saheed ń lo, ṣé Saheed yẹn tó ń lo POP yẹn, ṣé ó fẹ́ fẹ́ yàwó ẹ ni ló fi wò pé à bá mi bàjá kí n lè bá, nítorí kí n lè fẹ́ yàwó ẹ? Sórí pé ọ̀rọ̀ ẹni tó ní ọpọlọ ni, ṣùgbọ́n ó lọ sí ọ̀ǹdà yẹn, ó tún fẹ́ fi gbowó lọ́wọ́ bàbá olówó. Má gbẹ́ lọ.
Àwọn Saheed ló wà lábẹ́ ẹ̀ náà. Ẹni kí n máa sọ̀rọ̀, ṣé kọ́nà máa bà mí lórúkọ, ṣé kọ́nà máa bully mi? Ẹ mọ̀ pé bully máa ń fa depression ni.
Ṣé wọ́n máa ń bully bully ni? Ọ̀rọ̀ làwa ń sọ.